Fún mi lówó. Ara má gbénu mi rà bí ra, jẹ́ kí n bá wọn bẹ́bẹ́ pé ògo gbénu mi fọ́hùn jáde, fọ́hùn jáde. Ògo kò búyọ̀, ògo kò búyọ̀. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti gbó sí. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti gbó sí. Àkówá bá kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la oyin. Brother man, don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀
Ẹni tá a bá ṣetán, a fẹ́ kojú àánú sí, ó máa dàbí ní pé Ọlọ́run ṣetán àti ṣàánú ẹ̀yìn. Èmi Yínká Parapara, àwọn set àwọn Dangote, àwọn set àwọn MKO tó bá ń gbọ́ kékeré owó, kékeré owó, èmi Yínká Parapara ni mo ń jẹ́ bẹ́ẹ̀. Ó mọ nǹkan, you know something, iyọ̀ ayé mi, ìdùnnú mi, ìgbésí ayé mi, ẹni bí ọkàn mi, ẹni kejì mi, ó wà ní ẹ̀gbẹ́ mi báyìí. Òun ló máa ń sùn kankan yìí pé tí ẹ bá rí ọmọkùnrin tó ń ṣe dáadáa, ẹ béèrè pé ta ni ẹni tó ń fẹ́, ẹ béèrè pé ta ni ìyàwó ẹ̀. Behind every successful man, there is a woman. Ìyàwó mi ti débi ìyẹn ní few minutes, a máa múra ń tàn. Èmi Yínká Parapara.
But seriously, babe, you're so serious.
Ó kàn ń fine sí.
Of course I know.
But wait o.
Kí ló ṣẹlẹ̀?
Why you tí change?
Yeah, mi ò gbàgbé pé ó sọ pé à ń jáde, but mo fẹ́ kó lọ ṣe mọ́tò ẹ̀, kó lọ fọ mọ́tò ẹ̀ tán náà, so by the time you're back, I'll be done with my dressing.
Ah, but babe, agreement àjọ ní ni pé once tí n bá ti ṣetán, we are going together. Ó jẹ́ kó ti wọṣọ, kó ti change now.
Irọ́, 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 má stress me, má gbé mi káàkiri, I don't want that. Ìwọ lọ fọ mọ́tò ẹ̀, tó bá ti padà dé, I will dress up, then we can go to wherever we want to go to.
So in a nutshell, you don't want stress.
I don't want to stress myself. I don't
You don't want stress. Obi ibo nǹkan tó máa ṣe ń sìn ni pé èmi máa sáré dé car wash.
Okay.
Máa lọ fọ mọ́tò mi. But I want you to go back inside. I want you to put on best of the best. Go on your Gucci and Gabbana.
You can say that again.
Go on Fendi.
You can say that again.
Kó wá máa gbéra wọn, kó máa gbé yẹ̀wò, kó máa ní àwọn wo ni, kó máa ní ẹ̀ẹ̀mọ ẹni tó wọ bíbá yìí, Yínká Parapara àti ìyàwó Yínká Parapara.
They don't Of course.
I trust you.
No problem, baby.
Wọ́n ká máa parọ́. Ṣùgbọ́n pé skin ẹ̀ kàn dán sí i.
Iṣẹ́ owó ẹ̀ ni. Iṣẹ́ owó ẹ̀ ni.
Let me be on my way.
All right, baby. Yeah.
Àlàní mo wọ̀, kélépo má ti gbó sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wọ̀, kélépo má ti gbó sí.
I'm yours forever.
Àkówá bá kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la oyin. Brother man, don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother, stay woke. One day hustle go pay. Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi.
Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkówábá kamari àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórìí dákun má takò wá. Àdáwàbá ó kéré tóbi kamari. Àkówábá kamari àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórìí dákun má takò wá. Àdáwàbá ó kéré tóbi ká má rí. Gbàgbé ìbò sí, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing today, my brother, it's gonna over. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má tepo sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má tepo sí. Àkówábá kamari àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórìí dákun má takò wá. Àdáwàbá ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin là òyìn. Brother man, don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà. Sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother, stay woke. One day hustle go pay. Kò ní burú mi, Kò ní bàjẹ́ fún
Látàárọ̀ tí mo ti wà close to 1 hour. Báwo pípọ̀ yẹn ṣe máa ń ṣe kó ti sú mi? Torí ẹ̀gbọ́n daddy ṣe ní kí wá gbé mọ́tò.
Kò ní bàjẹ́ fún wa.
So mi pé for the past 1 hour tó wà mí ìbàyẹn sí mi, o ò rí mọ́tò fọ̀.
Ṣe báwo lẹ́yìn ṣe ń fọ́ látẹ̀kọ̀?
Kó máa ṣẹlẹ̀ sí wa.
Òun yóò máa dúró.
Kórìí dákun má àdáwàbá.
Yóò máa dúró jẹ́ ìsìn padà sí mọ́tò Àbí báwo?
Dúró náà fún ọkọ̀ tó bá máa ṣe báwọn ṣe máa fi ẹ́ wá.
Oh, Àníkẹ́, I'm not waiting. Mi ò dúró, mi ò kò sí, but mo ní party, I'm waiting for the party. Wọ́n máa bọ̀ sí ẹ. Bí ẹ̀ ń ṣe débi mọ́tò kí wọ́n dàbí ẹni pé.
Kórìí dákun má takò wá. Àdáwàbá. Ó kéré tóbi ká má rí. Gbàgbé ìbò sí, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde.
Ta ló ní mọ́tò ẹ̀?
Ẹ̀yin ajẹ́ tòní má.
Okay. Why? I don't understand. All right, no problem. Wàá mọ why then who are you?
Ah, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lásán ni. Ilé.
Ah.
Hello, Mr. Man, you are under arrest. Hey, arrest my phone.
Wait, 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 no, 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 no. Why did you just tell me to move? What's my offense? Kí ni mo ṣe? Am I a criminal? What is wrong? Kí ni mo ṣe? Kò ní kí n move, kí n move síbo. Why?
Okay.
You are not a criminal.
I'm not a criminal. Kọ́ tí n bá ṣe ní kẹ́ sọ ẹ state ẹ̀ jáde. Kí ló dé fi arrest me?
Wàá mọ̀ pé criminal ni ẹ.
In what sense?
You criminal bíi tí yẹn ni mo máa ń mọ bẹ́ẹ̀ máa dìbò.
In what aspect?
Ẹ arrest ẹ fún mi.
Why you arrest me?
Hello.
You don't have to push me. Move. You don't have to push me.
Tó bá ṣe bálabàla ẹ ti fọkọ lẹ́sẹ̀.
Àlàní mo wọ̀ kélépo má ti po sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má ti po sí. Àkówá bá Kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà.
Mi ò mọ̀ pé máa take gbogbo kìíní serious báyìí. Èmi kò rí pé ẹ kò fẹ́ àyájì ní a normal way tí wọ́n ṣe ń ṣe ní Naija. Èmi ò mọ̀ pé máa take it serious.
So ó ti gba gbogbo ọ̀rọ̀ tó sọ sí wa.
No, I was just wondering pé why they ṣe wá arrest mi.
Ní kúkúrú èdè, ta ló ní mọ́tò yẹn? Kí lọ́jọ́ orí ẹ̀ tó máa sọ pé wọ́n ló ní mọ́tò yẹn? Ta ló ní mọ́tò yẹn?
Officer, tí ọkọ̀ yọ̀tọ̀ tí ọ̀rọ̀ ọjọ́ orí kúrò náà, ìyẹn kọ́ ni issue ẹ̀. Àwọn tí ó tó mi wọ́n ní mọ́tò, but mọ́tò yẹn, ṣe understand, àbúrò popsi mi ni wọ́n ní mọ́tò, ṣe get?
Àbúrò popsi ẹ̀.
Àwọn ló ní mọ́tò.
Tẹ̀lé wa dé station sí. Ká bá débẹ̀, ká bá pàbúrò popsi ẹ̀ tó bá ti lóhùn lòun ní àfiẹ́lẹ̀. Kúrò ẹ̀wọ̀n ní ìkọ́ wa, kọ́kọ́ tó wà láwọn ní àmàfiẹ́lẹ̀ ni.
Officer, officer, ẹ jẹ́ ká fi omi sùúrù, ẹ jẹ́ ká fi tò kíní, you understand? Kò ní ká dé station. Ọkùnrin ní yín, ọkùnrin ní mí, ọkùnrin àwọn boys yẹn, ẹ jẹ́ ká jọ settle ẹ̀, ṣe understand? Ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí officer, ṣé rí tìtọ̀ tí mo sọ yẹn, mo kàn sọ kẹ́ fi calm down, kẹ́ fi ease gbogbo tension tó wà ní ara yín ni. Mi ìtọ́kọ̀ kan, officer, ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣe eré mi tẹ́ ẹ̀ wò, èmi náà pè ní Yínká parapara, Yínká fowó ṣeré, Yínká fowó túyàn ṣe. Ẹ jẹ́ kí n fún àwọn.
Officer Túndé.
Okay.
Yes, sir.
Mo fẹ́ kó bá mi dúró sẹ́yìn ẹ̀. Tó bá mú lọ́nu mọ́tò, tó bá misbehave, gba etí ẹ̀ fún mi.
All right, sir. Move. Move. Oya, move.
Officer.
Move it.
Ẹ má
Máa gbọ́ fún ẹ lórí o. Mi ò bẹ́ ṣeré bí o.
Kò ní burú fún mi àmì.
Wá ṣàánú mi, yóò ní mo fẹ́ bọ́ nínú ilé báyìí. Ọ́ìlì ló ti di pẹ̀tà ló dúdú yìí, dúdú bí ìdí ìnàkí. Ẹ́ ẹ máa ń pè lọ́wọ́ yẹn pé ẹ rẹ̀ bò gún múra ìdí mọ́tò mi ló yẹ wọ́n máa wá òkú àwo lélẹ́yìí. Bí yàrá bá dájọ́ méje wà lẹ́yìn ògùn eléyìí yá ọjọ́ karùn-ún yóò pọ̀ ń tọ̀ mo bá purọ́.
Daddy mi.
Ǹlẹ́ o, lóyè ni.
Daddy.
Aṣọ lọ́wọ́ yìí náà dúdú.
Fóònù tí ring látẹ̀ nǹkan nulẹ̀. Ó ti tó bí ẹ̀mẹ́ta tó ti ring already.
Àwọn èèmọ̀ gbé fóònù ni mo wà, gbọ́dọ̀ gbé fóònù báyìí. Mo ní mi ò lè gbé fóònù, ó ti sọ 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 bí ẹ̀mẹ́ta. Mo ní mi ò lè gbé fóònù. Òní ni kíní wa, òní ni àjọ wa ní cooperative. Èyí sì sanwó owó bọ́dí tí mo rà sí mọ́tò náà ní mọ́tò gbọ́ yìí. Bí wọ́n ti rí i pé aago 11 sí lù, wọ́n máa pè ọ́ léra léra, wọ́n ti máa pọ̀ ní wádé bí wọ́n sanwó ojú ìwé. Mi ò lè gbé fóònù.
Daddy mi, tí ò bá wá ń ṣàwọn alájọ ló ń pè yín kọ́, ẹ kọ́kọ́ gbé náà kẹ́ mọ̀.
Irú rẹ̀ gan kó bànújẹ́ bá mi. Ẹ máa dúró dọkọ̀ ló ibẹ̀, ẹ máa dúró. Ṣé òré ò dáa tó láti fi yáwó? Kò sí bí mo tilẹ̀ jẹ gbèsè tí mo kí mo múrù rẹ̀ lọ lọ́dọ̀ Ọ̀tẹ́dọ́lá wà láyé okòwò ńlá fún mi. Níbi tó lọ́n fọ lẹ́wà ni. Mo máa wọ èèyàn ńlá tí wọ́n ṣe tí wọ́n lé mọ́. Ẹ máa dúró dọkọ̀ ló, ẹ máa dúró dọkọ̀ ló èbò. Ọkọ̀ ló èbò tẹ́ ẹ sì dúró dè náà náà. Ń gbé ẹ bá kẹ̀kẹ́ lẹ̀ lẹ́tọ̀ọ́ máa lọ́rọ̀. Mi ò gbé fóònù. Wọ́n kẹ́ lọ́rẹ́ tiẹ̀. Lọ́rẹ́ tiẹ̀ fi tèmi lẹ̀ sí tèmi.
Ẹ wá ní pìkẹ́ báyìí.
Àní mo ní wàá tí mo jẹ lówó rẹ̀ o ni.
Ó dẹ má bínú.
Yóò rà nù orí orí orí. Orí bí ọmọdé olóṣè kò máa ti ń lọ. Ibi tí mo jẹ gbèsè mọ̀ pé mo jẹ gbèsè mọ̀ pé tí wọ́n ti lè pé é aago 11 ti lò tí wọ́n bá ti rí ẹ. Ó lè ṣẹ́jú márùn-ún báyìí wọ́n máa fi fóònù lé ọ káàkiri káàkiri. Wọ́n ti mọ̀ pé ọ̀fẹ́ wánú, o sì tún fẹ́ sanwó ojú ìwé. Kí wọ́n á gbé. Kò sí ẹni tó lè pè mí ní ìdáyìí tí mo lè gbé. Ọlọ́run tiẹ̀ bá mi pàṣẹ mọ́tò náà yóò gbọ́ràn, yóò gbọ́ràn.
Bọ̀bọ̀, àwọn squad tó mú ẹ, wọ́n jẹ́ kó yé wa pé o stubborn, pé o lágídí gan. Kò dẹ̀ lè help ẹ. For the last time, ta ló ní mọ́tò yẹn?
But why are you doing this? I don't understand. Why are you doing all this? Why are you treating me like a criminal? I'm not the criminal. I'm the right me. Ẹ arrest me, ẹ stop me. Ẹni kíní kan kìnìkan nǹkan tẹ́ bèrè pátápátá òun ni mo sọ fún yín. Ẹ ti bèrè question yìí all over and all over and all over again. I keep saying the same answer. Wọ́n ní àbúrò popsi mi ló ní mọ́tò. What else do you want to hear? Ẹ lè ṣe bí pé criminal mi ní mí. Why are you doing all this?
But for the past one hour láti ń pe nọ́mbà ẹni tó pè ní àbúrò daddy ẹ̀ tí ò gbé kọ̀ wá.
That is not my business. It's as simple as that. Ẹ mọ̀ bóyá ó wà ní ọ́fíìsì ni, bóyá ó wà níbi iṣẹ́ ni, bóyá ó ń ṣe nǹkan kan ni, ẹni ẹ̀ pé òun ọ̀gbẹ́ kọ̀. Why you be Nigerian police officer? You just want to treat everybody like a criminal. What's my offense?
But I don't understand.
Is it a crime to look good? Is that my crime? Ṣé crime tí mo ṣẹ̀ ni pé mo bọ́ta ẹ bá mi nínú mọ́tò, mo dẹ̀ múra dáadáa? Ṣé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn? Ẹ fún cups mi ní ọwọ́ ńgbà yẹn.
Sure. Nǹkan tó ṣẹlẹ̀ ni, I can feel your temper. Má bínú. Iṣẹ́ wa là ń ṣe.
Imagine.
Iṣẹ́ wa là ń ṣe. Má bínú. Àbúrò daddy ẹ lónìí. We are not disputing that. But nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé a ti ń pè wọ́n for the past one hour or pick. So tẹ bá lè gbà wá láàyè, tá bá lè follow yín délé, kakọ àbí?
Nǹkan tí ò le ni, nǹkan tí ò le ni.
Officers, if you want to go to my house, there's no problem. But ẹ̀yin kọ́ ni ẹ máa dé ọ̀dọ̀ mi. Ẹ sọ fún àwọn officer mi kó jẹ́ ká jọ débẹ̀, not you, not both of you. I'm not just comfortable with your atmosphere.
Ẹ tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, kò sí problem.
No problem.
Kò sí wàhálà.
And I'm not a criminal.
Kò sí wàhálà.
Ẹ má treat me bí criminal.
We are sorry for that. We are sorry.
Officer, sir. Ṣe nǹkan tí mo fẹ́, tí mo sọ fún ẹ.
Yes, sir.
Tí bá ti rí everybody títí ẹ̀kọ́ máa rí pé non entities mo máa fẹ́ máa embarrass èèyàn. Gbogbo èèyàn ní criminal.
Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má tepo sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má tepo sí. Àkówá bá Kamari.
Mr. Man, ó dẹ̀ sọ fún wa pé ilé ọ̀dọ̀ ẹni.
Àti wípé níbo lẹ máa ń gbà wọlé nínú bíbá yìí pẹ̀lú ibẹ̀ yẹn?
Nǹkan tó happen ni wípé ṣé rí anytime tèmi bá fẹ́ bọ́ta kúrò nínú bíbá yìí, ibi tèmi máa ń gbà kọjá rẹ̀. But tí best friend mi bá fẹ́ kọ́ bọ́ta, ibi tóun máa ń gbà nìyẹn. So I make use of this gate, he make use of the other gate. So ṣe nǹkan tó
Mr. Man, nígbà tá a mú ẹ tó mú wa bọ̀ ń bí, ilé ẹ ló mú wa bọ̀, yóò lọ́rọ́ best friend wá ṣe ń sọ fún Hansen.
It's still the same thing.
Báwo ló jẹ́ the same thing?
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Nǹkan tó happen rẹ̀, anytime tí n bá ti wà ní Nàìjíríà, tí n bá wà around, ọ̀dọ̀ best friend mi mo máa ń dé sí. Ibi tóun ń gbé rè, ibi tó kọ́ gangan rè. But tèmi ò bá ti sí around, wọn kì í ṣí gate yìí. Gate tóun máa ń bá jáde nìyẹn. So mi ò mọ bí tí kì í wà for now, kò yé mi dáadáa bóyá kì í wà ní ọwọ́ ẹ̀.
Ṣe mo rí i pé o wà intelligent, criminal jẹ̀ ni. Ìwọ sọ fún wa ní interrogation room pé òun gbé wa bọ̀ nílé ẹ̀. Adébíbá yìí sì òun sọ fún mi pé ilé ọ̀rẹ́ ẹ̀ kan lélẹ̀. Mo mọ bẹ́ẹ̀ máa ń dín pẹ̀lú yín. Ṣé ti mo ṣe pọ́n ilé ló ṣe fi wà báyìí? Tí bá handle ẹ̀, tí bá dí ẹ mú, ẹ̀jẹ̀ máa gbẹ ni. Má worry, I know what to do. Officers, ẹ dá padà sínú mọ́tò.
Sir. Ẹ hàn officer, ẹ jọ̀ọ́ spare mi ní a minute. Mo fẹ́ bá wọn ní conversation. Àwọn officer, nítorí ẹ̀ mú ẹni tó wà wájú yìí tẹ́ bá ń gbọ́ Yínká parapara, Yínká fowó ṣeré, Yínká dáńsì, àmì ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ canvas èmi àti yín, understand?
Bá gbé ẹsẹ̀ ń bẹ̀ máa fi bọ̀ fọ́ ẹsẹ̀
Mr. Man, wọ́n rẹ̀ lé move.
Hello.
Ẹ̀yin ajẹ́ torí má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde, ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing today, my brother, it's gonna over. Kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkówá bá
Hello, Babátúndé.
Hello, hello, hello.
Kamari.
Bàbá. Bàbá lé bí oṣù.
Ṣé dáadáa ni? Ṣé ò sí nǹkan?
Ẹ èmi ni, èmi náà ni, èmi náà ni. Ẹ wo nǹkan tí mo tiẹ̀ ṣe ń pè yín ni pé ṣe rí bọ̀bọ̀ pàdé mi tí mo mú wá bá yín gbà yẹn. Bọ̀bọ̀ pàdé mi tí mo mú wá bá yín gbà yẹn. Ó ti kó àwọn ọlọ́pàá wá sílé mi o. Ó ti kó àwọn ọlọ́pàá wá sílé mi. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? A ní bọ̀bọ̀ pàdé mi Yínká tí mo mú wá sọ́dọ̀ yín gbà yẹn. Ẹ ó ti kó ọlọ́pàá wá síwájú ilé mi o.
Ó ṣe kínú? Sọlọ́pàá mú ni? Ṣé ṣe pé ó ti ń kà?
In fact, ibi tí mo ti máa ń gbọ́jà wájú ọ̀dọ̀ mi yẹn gangan bẹ́ẹ̀ mo wà, mo ti rán wò wọ́n.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Nǹkan tí mo ṣe ń pè ní pé kẹ́yìn tè japa, èmi máa make way mi bí báyìí o.
Olórí ibú lọmọ ńgbà tó ti mú wá tí ń bẹ́ sọ́tún tí ń bẹ́ sósì, ó ti ẹ̀pẹ́ rẹ̀ lórúkọ kan ń jẹ́ kan tó wá bí gbẹ̀yìn, ó lóun parapara. Nígbà mo ti mọ̀ pé olórí ibú ọmọ yóò padà kó báyàn ni. Àyà tèmi ọ̀já, wọn ò lè mọ bí bókó igba ọlọ́pàá tí wọ́n ń bọ̀, wọn ò lè dá bímọ. Ọ̀rọ̀ àná wọn máa bí òkú léèrè àbámọ̀ bẹ́ẹ̀. Ẹ gbogbo tí wọ́n bá wùn kí wọ́n bá wùn kí wọ́n lè ṣe òní kémi lè yẹra ló ṣe pè mí. Sẹ́mi yẹra rí? Ṣé mo ságun rí? Àbámọ̀ pé ẹ̀sọ́ kò yí tó bá bọ́ fà lẹ́yìn ojú ló ṣe. Èmi alẹ́ bí oṣù ni ọmọ pé gbé kan lé kan lèmi, èmi ò dẹ́rù dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà dùgbẹ̀ wọ́n mú ta ni jágbọ́n mọ̀ bọ̀. Wọ́n bá ṣe sójà jẹ́ kí wọ́n lọ rè kó wá, wọ́n bẹ̀ kún mi ní bùbá. Èmi mo ti sáwọ́ alára rí tí mo mú kété bọ̀, mo sáwọ́ ajérò rí tí mo má fira bọ̀, àfira mọ́ mú bọ̀ bẹ́ẹ̀ jẹ́ wọ́n má bọ̀.
Ẹ jápa o.
Ntọ́kọ̀ bá ti kú ọbẹ̀ tẹ̀ kọ́kọ́ kú ọmọ ẹ̀wọ̀n gan bí mi nú. Ntí máa ṣẹlẹ̀ nu wọn bí wọ́n bá sáré débi tí wọ́n ní ojú ń kún àwọn, tá a bá kọ́kọ́ wò wọ́n báyìí pé sẹ́nu ilé ìṣe yóò mẹ́nu báyìí. Àwọn tó mú wọn máa sọ pé bàbá mo ti rí dáadáa. Ṣé bàbá jẹ̀bi lórí pé ìṣẹ́ ń ṣẹ́, a sì wá ṣáájò fún pé kọ́là ọwọ́ àlà tán, bọ́wọ́ rẹ̀ bá wá pálábá rẹ̀ bá ségi, ṣébi ló yẹ kọ́ mọ́ ọlọ́pàá wa kí wọ́n mọ̀ bọ̀. Gbẹlẹ́wúrà ni wà lọ́ọ̀rẹ́ bá mi gbé èṣù tá a mọ́ ń gbé rìn wá. Àbórí Ọláyínká fẹ́ dàrú sá, òun ó kéèyàn wá bí bó lọmọ yìí wá gbẹlẹ́wù.
Do you think you are smart? A ní kó mú wa lọ ilé ọ̀dọ̀ ẹ̀, kó mú wa lọ ilé ibòmíì. Kó mú wa lọ bòmíì. Ṣé o pa ní mọ̀ ni? I can see you are obstinate. Irú cases báyìí a ti treat ẹ severally. Sọ fún wa, ibo ló ń gbé?
Oh, no wonder tí ò fi fẹ́ mú wa lọ sí ilé ẹ̀ nígbà yẹn tó ní káwa má tẹ̀lé wọn.
Definitely.
Onírọ́ ni ẹ́. Gentleman. Ní Nàìjíríà tá à ń sọ yìí, ló ń lo mọ́tò tó worth to 50 million plus. Ló mú gold wà sétí, wà sọ́rùn, wà sọ́wọ́ ní Nàìjíríà tá à ń sọ tí sápá wà ń ta ẹ̀. Mo máa jẹ́ kó mọ̀ pé ibi tí ó kàn fọ́jú tó bá ti sọnù, koríko bẹ̀ ó máa jẹ ìyà gan. Tí àjẹrè ọ̀rọ̀ tó bá sí mẹ́ lórí, wàá fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, màá dúró tiẹ̀, màá ṣe ẹ́ pa.
Then, first and foremost, can I ask you a question? Are you a senator child?
Hey, I don't understand. Hey, what are you talking about? I told you to see by see and for you lórí ẹ pé incantation mi lórí. What's that about? Don't I have the right to dress anyhow I want? Is it a crime to look good in Nigeria? Is it a crime to look good? Is it a crime? I'm asking. Because I don't understand your kí ni ẹ̀ṣẹ̀ mi. Nǹkan tó bá jẹ́ ṣẹ̀ mi gangan ni kẹ́ sọ. And officer, ṣé tí mo mí bìkan before ni? Ṣé tí mo mí bìkan because the way you're taking this case personal is as if you have something you want to address with me. Tí n bá ṣe ọkọ̀ fún yín, ẹ pè mí sẹ́gbẹ̀ẹ́ kó kájọ sọ. Why are you doing all this? Mo rẹ̀ ti sọ, mi ò ní bẹ̀rẹ̀ bá yín sọ mọ́. At this point, I guess I have the right to make a phone call. I want to call my lawyer.
Ẹ sà, pẹ̀lú bá ṣe tọ̀ṣọ̀ bọ̀bọ̀ yẹn tó, ó sì ń jẹ́ kó máa yé wa yí pé mọ́tò yẹn mọ́tò àbúrò bàbá òun ni.
Ilé tí ẹ wá mú lọ ńkọ́?
Ìgbà tá a délé yẹn sà, á rí bí wọ́bẹ̀, àmọ́ ó tún jẹ́ kó máa yé wa yí pé ilé ọ̀rẹ́ òun tún nílé yẹn náà. Owó rí bákan bákan sà.
Ṣé bí lè sọ pé òun kò lọ fọ mọ́tò ni, àbí? What's keeping him waiting?
Fóònù ẹ̀ tó wà lọ́wọ́ mi náà ló ring yìí. My love ló gbé sójú sà.
Okay. Nítorí máa ṣe ń sọ máa pick ẹ.
Okay, sir.
So wàá act like intelligent police.
Okay, sir.
Oya, pick ẹ.
Hello, babe.
Hello. Ẹ Ẹ ẹni tó ní fóònù yìí, ó ní accident.
Ah!
Even gàwágọ́lá rush lọ sí hospital tó wà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni tó ní nọ́mbà yìí ó ní accident. Ah! Ayé mi, ibo lẹ wà? Ibo ló wà exactly?
Ńbo lẹ́yìn wà?
Mo wà nílé ọ̀dọ̀ ẹ̀, ilé ọ̀dọ̀ ẹ̀ mo wà báyìí báyìí báyìí. Hospital bo lẹ wà?
Ok, ṣé nọ́mbà yín lélẹ̀? Bóyá ká wá pick yín, ká lè mú yín lọ sí hospital tó wà.
Okay.
Ok, fine. Tí bá ti ń bọ̀ nsìn, màá máa pe nọ́mbà yìí. So ẹ jọ̀ọ́, ẹ pick ẹ̀ so that màá lè trace ibi tẹ̀yin wà, màá lè mú yín wá síbi tí òun wà.
All right, sir.
Ok, ẹ ṣé, mo ti ń bọ̀ sí ma, mo ti ń bọ̀, màá bá yín sìn. Thank you very much. Thank you, ma.
I will do that. I will do just that.
Kórìí dákun má takò wá. Padà wá bá.
Good of you. Dájúdájú ọ̀daràn ọmọ Yínká yẹn. Ṣùgbọ́n gbogbo àrékérekè ọgbọ́n tó bá lè dà, ọwọ́ wa báyìí náà ló máa sí.
Ọlọ́run máa fún wa ṣe sà.
Àwọn tó jù lọ, Ọlọ́run fún wa ṣe, ká má ṣe sọ pé òun. Títí tí ẹ máa fi dé ọ̀dọ̀ obìnrin yẹn, ẹ má jẹ́ kí obìnrin yẹn mọ̀ ọ̀pọ̀lọpàá ní títí tí ẹ máa fi dé ilé ẹ̀. Mọ̀ pé iṣẹ́ wa náà ni àṣẹ iṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ lè máa lọ.
Thank you, sir. Sure, sir.
Okay. Òbúrú, wá tó ẹ.
I don't have anything to talk about.
I can see you are adamant. Very, very, you are adamant. Do you think you are not learned?
Sir!
I don't care about that.
Yes, sir!
I'm just tired.
Yes, sir. Okay, sir. Ọ̀dọ́mọkùnrin ọ̀dẹ̀ ló pè wá. Wọ́n ní nọ́mbà kan pé nọ́mbà ẹ̀ pé my love ló gbé jáde. Ó dẹ̀ ń sọ fún wa pé o ò mẹ́nì kankan ní Nàìjíríà, pé o ò lẹ́nìbọ̀dì.
Officer, Gbàtí fún mi, do they have any right to pick my call? Do they have any right to pick my call?
Okay. Máa jẹ́ kó mọ̀ pé ibi tí owó kan afọ́jú tó bá ti sọnù, koríko tó bá wà ń bẹ̀, ó máa jẹ ìyà gan tí a jírí ọ̀rọ̀ tó bá ṣì rẹ̀ lórí. Officer.
Do they have
Hold on, hold on, please.
Ẹ lẹ́ pè wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé ọkọ yín l'accident.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ibo ni hospital, ibo ni ẹ gbé lọ?
Accident yẹn wà pathetic. In fact, ilé ọkọ yẹn jẹ ni.
Bẹ́ẹ̀ni, ilé ọkọ mi ni. Ibo ló wà wà? Ibo hospital ibo lẹ gbé lọ?
Ẹ̀yin ni ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ara wọn tẹ̀tí yà. Bẹ́ẹ̀ ni àjọ débi báyìí sí náà. Ọ̀rọ̀ àbọ̀ kò fẹ́ confirm náà pé bí ilé wọn ni. Ilé wọn ni.
Yes.
Ẹ̀yin ni ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
No problem. Officer Túndé! Ẹ máa mọ́dà ọ̀rọ̀ yẹn bọ̀.
Ah! Tátú ló dárùn.
Tó bá dé, ẹ máa rí.
Yínká! Ah! Yínká! Officer! Ah! Ọlọ́pàá!
You fucked up.
Ah! Ọkọ mi, I don't know. Mi ò mọ̀. Mi ò mọ̀, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọkọ mi?
Ọláyínká. Mo sọ fún ẹ. Mo sọ gbàtà tí ọkọ ọmọ ẹni mo ti mọ̀ pé yes, ọ̀daràn ni ẹ. Bọ̀ ọ̀daràn tó dẹ̀ wáyé intelligent gan. Bó kò síbẹ̀ lè smart tó, ó lè smart ju àwọn ọlọ́pàá lọ. Àwa ṣe course fún la fi dépò tàdé. Èyí kàn ń lọ ọgbọ́n orí ni. Kò lè dàbí ẹni tó ṣe course fún. Ṣé ilé ẹ̀kọ́ la dé tó mú àlọ́ ló ń lékè? But tí bá dín pẹ̀lú ẹ̀tàn, ẹ̀jẹ̀ àgbẹ̀. Officer!
Hello. Hey.
Oh, officer, can we have a personal discussion?
Hello.
Ṣáà sọ̀rọ̀ yìí.
Mr. Man, tó bá waste time wa, màá gbá ojú ẹ. Please move.
Officer Túndé.
Sir.
Àtìpàdà tí mú bọ̀bọ̀ yìí ni máa gbá ojú ẹ̀, máa gbá ojú ẹ̀. O ò tí ì gbá kankan. Tó bá ti misbehave, gbá ojú ẹ̀ fún mi.
All right, sir. Please move.
O lè ṣú
Ẹ wo, officers, ẹ dẹ̀ ní sùúrù, ẹ jọ̀ọ́ ẹ. Baby, my
Ọ̀daràn lọ yìí máa fẹ́ kiri. Ó ti rí ayé ẹ̀ lóde. Ẹ máa rí àwọn tó ń ṣiṣẹ́ nínú oòrùn, kò sí ìtẹ̀ máa fẹ́ nínú wọn. Afáwọn ọmọ tó pé wọn ò níran, àwọn ọmọ jìbìtì tó wọn máa gun bẹ́ẹ̀sì ńláńláńlá, òun ló máa tẹ̀lé kiri. Ilé àná káwọn tó kọ ẹ̀ lọ́gbọ́n kọ́ wọn mú jáde. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú oòrùn tó ń ṣiṣẹ́, kò sí ìtò máa fẹ́.
Sọ́ṣà, a ti search everywhere, sir. Anything except laptop tí mo fún yín, sir.
No problem. Laptop tó gbọ́ lásán, ó mọ exhibit tó wà lórí ẹ̀ ni.
Exactly, sir.
Exhibit kọ̀ọ̀kan ó kéré jù máa lo 8 8 years fún exhibit kọ̀ọ̀kan tó wà náà. So it's enough. Wà okay.
But sir, room kan wà níbẹ̀ yẹn o, kò jẹ́ ká ṣí.
What?
I don't know, sir.
Officer, ṣé rí ibi tá a bá dé ń sìn yìí, mi ò rí pé there's any point kí n tún máa gègé sẹ́yìn, ṣé understand? Ẹ ti mọṣẹ́ ọwọ́ mi, ẹ ti ká mi pé fraudster ni mí, ẹ ti rí enough evidence against me, so mo feel pé kò need ká tún máa drag ẹ̀ mọ́. Officer, bó ti ṣe rí yàrá tó ń sọ yìí, yàrá tí mò ń tọ́jú àwọn tools mi sí ni, àwọn fraudster documents mi, àwọn documents mo fi ń scam àwọn èèyàn. Tó bá já yàrá yẹn, ó máa tún jẹ́ nǹkan burúkú jáì. Ẹ má jẹ́ kó já. There is no point. Ẹ ti mú mi, I'm a yahoo guy, I'm a fraudster. Ẹ jẹ́ ká kò fìdí ẹ̀ pamọ́ síbẹ̀ yẹn, ká má fẹ́ dé jù, ẹ má fẹ́ dé mi síta.
No problem. Officer!
Sir!
Ẹ máa mú ìyàwó ẹ lọ́nu mọ́tò fún mi.
Yes, sir.
Mo ń bẹ́ kẹ́ lọ́kọ̀ pé àwọn àtúnyà rẹ̀ náà lẹ́yìn náà.
All right, sir. Stand up, stand up, stand up.
Get up!
Stand up.
Ìyàwó Yínká parapara ni ẹ bá mi ṣe jẹ́jẹ́.
Move!
Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe.
I said move!
Baby, everything is under control.
Ẹ mẹ́jọ mi lọ.
Everything is under control.
Yínká, ó mọ̀ pé ó máa padà bẹ̀bẹ̀ lọ́jọ́ látọ̀rọ̀.
Officer, officer, any help tẹ́ bá máa ṣe fún mi, ṣe fún mi. Officer, tó bá jẹ́ owó ni ẹ fẹ́, máa fún yín ní owó. Ṣẹ́rí mi tẹ̀ ń wò yìí, mi ni wọ́n á pè ní Yínká parapara, Yínká fowó báyọ̀ ṣeré, Yínká owó ẹ̀rù jẹjẹ. Officer, ẹ má stress ara yín, kò dárúkọ yìí tẹ́ bá fẹ́, máa fún yín. I will pay any amount. Ẹ jọ̀ọ́.
Mr. Man, ṣé ẹ lè fún wa ní ₦20 million?
Officer, mi ò pààyàn, mi ò pààyàn, yahoo ni mò ń ṣe, fraudster ni. Officer, mi ò pààyàn. Officer, ẹni sùn, ẹni sùn. Officer, ₦50 million máa fún yín tẹ̀lé.
Mr. Yinka, ò fẹ́ ká já yàrá yẹn?
Bẹ́ẹ̀ni, má já yàrá yẹn.
Ò fẹ́ ká já yàrá yẹn?
Ẹ má já.
50 million.
15 million tẹ̀sán. Ẹ I will pay, I will pay, I will pay, I will pay.
Officer.
Sir.
Officer Túndé.
Yes, sir.
Ẹ̀yin boys will wà involved ní iṣẹ́ yìí náà.
Àwọn márùn ni, sir.
₦1 million each.
Thank you, thank you, sir.
1 million each.
Thank you, sir.
Èmi náà ní family. Ẹ̀jẹ̀ máa tọ́jú wọn. Yahoo boy ni bàbá yìí.
Ah, it's a yahoo case.
Is a yahoo case, sir.
Very minor case.
Very minor, sir.
Mo lè kí case ẹ̀ pọ̀ tó yìí náà.
Rárá, sir.
Too minor. Nani ṣù. Máa rọ̀ fún mi.
Not at all, sir.
50 million is involved.
It's a minor case, sir.
Ṣe ti gbọ́, ẹ má gbà etí.
Ẹ láyé, sir.
Officer.
Wọn náà ibi wọn bá fi.
Ṣe báwọn tó ti ń pè inú ilé látẹ̀ nǹkan tẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ gbé fóònù.
Tí náà bá tẹ̀kẹ́ náà ni wọ́n bọ̀rọ̀ wọn débi àṣejù owó mo jẹ náà, kí ló dé? Ṣe gbígbèsè mo jẹ àbí orílẹ̀-èdè kan gbé jẹ gbèsè ọlọ́mọdé àwọn sáínà tá a kan yìí ní kí wọ́n á lórí burúkú kan tán náà. Mo ti bẹ̀rẹ̀ tí ó dé bìsírí yìí ni ó dọ̀rọ̀ lè pè tí ó gbọ́ lẹ́nu mi báyìí wà láì bóyá ni ó bá sáré ọdún tí ń bọ̀. Hello, hello, ìnákwana. Hello, ìnákwana. Kì í ṣe ìnákwana, wọ́n bínú Haúsá mo rò pé sọ̀rọ̀ ẹ láwọn bá ní ẹni tí bọ́lẹ̀ pé tẹ̀sán sísàn bo kí ló ṣẹlẹ̀? Ọmọ tèmi, ọmọ mi rẹ lẹ́gbẹ̀ẹ́ mi o, àbọ̀ ló sì tún kù lẹ́yìn eléyìí.
Àbọ̀ tí mo wí ní bọ́ọ̀ ọmọ yẹn ìjọ pẹ́tà lọ kò mọ̀ mí bókú lọ́la kò mọ̀ bàbá tí wọ́n bí ni mo fi pè láàbọ̀ nígbà bá dàgbà ní òtòdó gidi ọmọ. Ó lèmi lèmi bí òun èmi Tádé ní kárọ̀ ọmọ èmi kí wọ́n bí kí ló kọ rẹ̀. Yínká tó ti dá mi ilé jẹmúsù jẹmúsù Yínká tó ti jẹ hànà. Irú ọkọ̀ wo? Mercedes ẹ mú dáadáa. Àṣeyọrí iṣẹ́ yírí ẹ̀yọ́ ọlọ́pàá lọ́dún yìí o, ẹ gba àwọ́ọ̀dù lórí ìrà promotion yìí gan tún dé o. Èmi kí mo bí ó lè níbi tí ń jà káàkiri nù gbogbo agboolé wa wà láì kò sẹ́ni tó ra Mercedes rí. Èmi kí mo ní o, ẹ mú re o, wèrè ní o. Ẹ wo ẹ rí fóònù kan lọ́wọ́ rẹ̀ bíi green báyìí ó jí náà ni èmi mo ní. Ẹ kọ́kọ́ bá ń gbà ẹ lọ́mọdé ó ti ta jẹun lórí ibú ọmọ.
Kórí dákun máa takò wá. Padà wá bá. Òkèrè tóbi kamari. Àkó wá bá. Kamari.
Inú mi ló ń gbẹ pè mí. Olórí burúkú ọmọ ni kí wọ́n má bí gẹ́gẹ́ sáǹfààní ju bí ẹ̀sìn bí lọ. Ọmọ burúkú kò sọ́mọ aláǹbá kì í ṣe èmi ò máa tó burú lọ́nù àtẹ̀sù. Wàhálà tó dálẹ̀ lágbolé wa yóò bá ní ọmọ burú ìkànnà bí yàrá bírú ọmọ méjì èèyàn ṣàgbákò. Lẹ́nu wẹ́rẹ́ tó bẹ̀rẹ̀ orí burúkú rẹ̀ tí ń ṣe rádaràda àyà káàkiri. Ìyàwó ẹ̀gbọ́n mi ló bí ìyàwó ẹ̀gbọ́n mi ìnìyà rẹ̀. Ẹ̀gbọ́n mi sì ti di èrò ọ̀run báyìí tó jẹ́ bọ̀dá tèmi. Wàhálà tó dálẹ̀ lágbolé òkèrè. Ẹ jẹ́ fi kíní kan lọ, ẹ dákun ẹ má bínú, èmi ò mọ̀ ní o. Ṣé ẹ máa ń pa sẹ́yìn? Ẹ dákun kíní ara kìí okùn mélòó ni?
Sà, ẹ fi yẹn sílẹ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Máa wà ní ráàkì kan mi dẹ̀ ní mu, ẹ máa sọ̀rọ̀ yín lọ ni mo sọ sà.
Àmọ́ mo mọ̀ pé tí mò ń wẹ̀ ẹ jẹ́ má dùn àmì bó fẹ́ mu lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run ẹ di deputy commissioner. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ti tún bá wọn lágbára Ọlọ́run ẹ tún di CP náà, commissioner of police. Bí ògo bá ń jẹ́ tọ́lọ́ èwo ni rádaràda títa wa lògo tọ́lọ́ náà lògo tọ́lọ́ ògo ní tọ́lọ́ lágbára Ọlọ́run ẹ di CP. Tẹ bá wá kó CP ẹ tún di Assistant Inspector General of Police AIG. Tí bá bẹnu àkọọ́lẹ̀ yẹn DIG ní sẹ́tẹ̀ mú ìṣẹ́ ńlá ni olórí burúkú lọ́mọ o. Lẹ́nu ẹnujọ́ mẹ́ta ìtàn wá ìyá rẹ̀ ní wàhálà tó fà ètò fi ojú mi rí.
Jọ́sí, nígbà tí mo ṣiṣẹ́ tí mo tú gbogbo owó jọ, ó jẹ́ 35,000, ó wá kù ₦7,000 tí wọ́n ní kí Yínká mú wá. Òun ni mo ṣe ní kí n wá bá yín kásìkò yẹn tó kọjá lọ pé kẹ́ ẹ jọ̀ọ́ pé ẹ fún mi ní 7,000 yẹn, torí pé kí n má bàa wàhálà yín náà ni mo ṣe gbìyànjú tí mo ṣe tú 35 yẹn jọ tó wá kù 7.
Iṣẹ́ kí ló dìde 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 mọ́kúnlẹ̀ fún mi, mọ́kúnlẹ̀ mọ́kúnlẹ̀ fún mi, mi ò rí kúnlẹ̀ apọ̀mítà rí, apọ̀mítà ò kúnlẹ̀ fún mi rí. Ọlọ́run òmìgún tí ń bẹ ń bẹ, ègún tí máa ń bẹ ń bẹ, Ọlọ́run yà yọ kúrò lórí mi o. Nàṣẹ́ o. Abiyamọ ni ọ́, abiyamọ tó ṣe tọrọ ni ọ́, abiyamọ alálùbáríkà ni ọ́. Ah, dákun iṣẹ́ kí ló ṣe kó tó rí 35,000?
Omi náà ni mo pọn.
Omi.
Omi náà ni mo pọn. Omi.
Yàrá yàrá tó ń pọn.
Bẹ́ẹ̀ni.
Oríire ayé rẹ jẹ́ ọlọ́àdó tí ò ní sí lásán fọkàn síbò mi ò lè jèrè lára ọmọ.
Màá jèrè ẹ̀ lágbára Ọlọ́run, màá jèrè ọmọ mi, èyí náà jèrè tí yín.
Ọbọ ìjèrè lẹ́yìn ọkọ̀ ẹgbẹ́gi.
Ọ̀bọ nìyẹn.
Kí àyà tó ń wà tó bọ̀. Ẹ̀yin ọmọ tí ò gbádùn láàárọ̀ tó gbádùn lọ́sàn-án tó gbádùn lálẹ́ kí ìyàtọ̀ náà rí àtọ̀bọ̀. Ẹ ọmọ rẹ̀ sọ́mọ nù. Ìwọ gángan bí abáwọn ẹgbẹ́ rẹ sọ̀rọ̀ ọmọ tiwọn ibò ń gbọ́. Gbọ́ bí a bá ti ń sọ̀rọ̀ ọmọ tiẹ̀ sọ̀rọ̀ bọ́mọ ló bí ni. Aláàtí mi kàfẹ́ sí fún ọ ni pé Ọlọ́run mèrè rẹ̀ wà ń bò mí, ọjà ń bò mí kì í ṣe lára ẹ̀yìn Kilimanjaro ọmọ tó ń gbé.
Kì í ṣe ti àìsówó ọlọ́mọdé owó wọn mi ò mọ ló lọ, mo máa ń ṣèrò ọmọ lèmi ọ̀nà lé lórí. Ìmọ̀ràn tí mo tún lè gbọ́ ni pé báyìí pé mo sọ pé à mo fẹ́ máa ṣiṣẹ́ o, ẹ bá mi wó kún tèmi ní ìjẹ́ yẹn ó fi máa jẹun. Yàtọ̀ sówó tó máa ná lórí ọmọ tí ọmọ tẹ́sẹ̀ rẹ̀ ti tà sí àlùbáríkà yìí.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ mọ màlẹ́kà tó ń káàkiri báyìí.
Títí ń tẹ̀lé òun.
Tó ń rìn káàkiri wá.
Màlẹ́kà ní tẹ̀lé ọ̀dà alájà ti bí ni. Ọlọ́run ló mọjọ́ ọ̀bọ̀dá mi sunrun rẹ̀, ọjọ́ tó burú. Mo rò bọ́lọ̀ ń bínú lọ nígbà náà. Bóyá wọ́n bá wọn mọ̀lẹ́kà wọn àbí sùn sí Ọlọ́run gbà náà kọ́ Ọlọ́run fún gbólóhùn. Ọ̀rọ̀ kan fọn ká, àwọn ní a máa sọ nínú Bíbélì. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé èṣù ló ní ọmọ ọwọ́ rẹ̀ èṣù. Ẹni mi kàn lè sọ bí ìmọ̀ràn mi ni pé mo ṣe dé jáfáfá yìí, wọ́n máa pé ọ̀rọ̀ gidi lọ bá wa ni pé ọ̀fẹ́ ta omi mọ́ kílẹ̀ ayé rẹ̀ ó lè tòrò iye owó tó rí rẹ̀ o, kódà kọ́ ní fún ọ ní 100,000 máa wà máa fún ọ. Tó bá lè lọ sí tẹ̀sán kan di zone náà máa ń pè kí sí ìwọ lọ bí pé tíjọba bá rí wọn fi ṣe kó tó bójú ẹbí jẹ́. Àwọn tó bá yẹ pé orí ìyún náà ló wà, ẹni tó bá lọ sùkú yóò ṣe gbá yóò ṣàwó. Ọlọ́run ní bá bùkẹ́ gbẹ́rù ẹ o, n ò rò bẹ́ẹ̀ mi ṣe ń ṣe jìkà tó ìbílẹ̀ fún ọ.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tí mo
Mo ló lọ́wọ́ àpẹ́gbẹ́sí pé mo ló lọ kódà lágbára Ọlọ́run. Títà ń lọ lọ́la wọ́n ti wọ́n nà fún Mùsílù ìṣe kékeré àmọ́ kò ì ṣe tí mo lè fún wọn bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mo lè wá máa náwó ànánú. Àwòsíjọ́ tí eléré bá kí èèyàn máa gbọ́ láìfún rẹ̀ lọ títí. Kò sóore tí èèyàn lè ṣe fọ́mọ rẹ̀ tí èèyàn jèrè rẹ̀.
Ìyá ní wúrà iyebíye.
Àmọ́ ìṣọ́ọ̀ṣì ni ọlọ́wọ́ bá ti tẹ́wọ́ wa, ọba aládùn àgídígbà ṣọ́ọ̀ṣì ni má lọ bẹ àwa lè
Tí a kò lè fòrà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án. Ó pọ́n mi fọ́dún 3.
Ẹ ti pẹ́ jù.
Ẹ má bínú, ọ̀rọ̀ Yínká náà ni mò ń bá káàkiri ilẹ̀.
Ìyá ni wúrà iyebíye
Àìtí ìjẹun látàárọ̀ ni mo ṣe ní kí n sáré wá síbí, kí n sáré ṣiṣẹ́ díẹ̀, kí n wá lọ kí n lọ wá nǹkan tá a máa jẹ.
tí a kò lè fòrà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bọ́ ní.
Gbogbo àlẹ́yìn ò tí ì jẹun, ẹ tí ì jẹun. Ẹ wò, drum ni, ẹ bá mi pọn omi, torí mi lómi kankan lé. Drum kan dẹ̀ wà lẹ́kùlé. Ẹ ní ṣùgbọ́n bá mi pọn mi o. Mi ń dé kí má ba omi o.
Àpọ́n àǹtí ẹ̀bùn ni. Tí ẹ ṣe kínkínní díẹ̀ kí n rí nǹkan fi jẹun, mi ń jẹun látàárọ̀ sẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mí Yínká.
Ẹ̀bùn ní Susi, ẹ̀bùn ní Susi, ẹ̀bùn ní.
Gbogbo àlẹ́yìn ò tí ì jẹun, ẹ tí ì jẹun. Ìṣìmọ́ lè jẹ́ lè kí n fi dénú.
Ẹ ṣé, mo ti ẹ ṣé, àmín, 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 ẹ ṣé.
Mo jèrè ọmọ, ìyẹn àti Yínká yìí. Ẹ pọn omi tó wà lẹ́kùlé lọ́hùn.
Màá pọ́n, màá pọ́n.
Ẹ pọn drum yẹn, ti gbọ́.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè
Ẹ ṣé.
No, bẹ́ẹ̀ máa ṣe ni.
fòrà. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má tepo sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má tepo sí. Àkówá bá Kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi Kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà. Sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke one day hustle go pay, kò ní burú fún mi àmì.
Màmá, kí ló ṣẹlẹ̀ màmá?
Màmá, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màmá, kí ló dé?
Ẹ pẹ̀lẹ́ o, kí ló dé? Ẹ̀yin lẹ lọ pọn mi ni. Òyì.
Màmá, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ yín kọ́ ẹ má ti lọ tẹ́lẹ̀ kankan.
Ẹ jẹ́ ń lọ pọn mi.
Rárá, ẹnì tó.
Rárá rárá.
Ẹ jẹ́ ń lọ pọn mi.
Rárá màmá, rárá màmá.
Ẹ jẹ́ àwọn ọmọ yín ó dé. Ẹ jẹ́ kán dé. Ó yá.
Ẹ pẹ̀lẹ́.
Kò sí ní tí mo fẹ́ tẹ́ jẹ́ ń lọ pọn.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ jẹ́ máa lọlé.
Ẹnì sọ ẹ já lọlé.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fòrà. Ìbẹ̀rẹ̀ ṣoníṣẹ́ àfẹnigbá forí tí dópin là òyìn. Brother man don't lose o, no lose guard o.
Mọ̀jẹ̀ wàhálà àwọn àǹtí mi ó pa mí.
It's gonna better. Àsúré tètè kọjá lé, àrìngbẹ̀rẹ̀ òsínà
Tí wọ́n bí àpọ̀ báyìí, ọjọ́ burúkú mà lọ́jọ́ tọ́lọ́run ó dà bí àwa wọn pọ̀ Ọlọ́run.
My brother stay woke.
Kò wá sísinmi fún mi.
One day hustle go pay.
Ẹ́ ah tó Ọlọ́run kò mí yọ.
Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi.
Ah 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 ìyá Yínká, ìyá Yínká, ṣé báyìí wọ́n pè mí lórí fóònù fún ní sẹ́yìn wípé ẹ dákú, wípé ẹlẹ́nulẹ̀ ẹ dákú ẹ lẹ́ dìde ni mo fi ń sáré burúkú burúkú bọ̀ wípé ẹ̀yin náà ni mo tún wá bá ń bí omi wo lè gbé nínú àyè.
Nígbà tí mo ṣubú, òòyì kọ́ mi, mi ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. Lòyì yẹn ṣe kọ́ mi tómi yẹn ṣe ṣubú. Nígbà mo wá délé, mo wá wò pé ìwọ̀nba gàrí tó kù kí n fi tẹ ẹ̀bà. Ọbẹ̀ tí ọmọ yín gbé wá láti bí ìjẹta tí mò ń wọ́ọ̀mù láràárọ̀, kí n wọ́ọ̀mù ẹ̀ kí n fi jẹ ẹ̀bà eléyìí. Òun náà ni mo ní kí n ṣe.
Ìyá Yínká, ìyá Yínká, ọ̀rọ̀ gidi ni mo fẹ́ sọ fún yín lónìí, ẹ má tó jẹ́ rorò sẹ̀rẹ̀ pẹ̀lú yín má. Ẹ má pè ọmọ yín lọ́mọ mi má o. Ẹ sì máa pè mí ní ọmọ yín, ọmọ ọmọ ní òde mi fọmọ tèmi pọ̀ tèmi tí mo fi pè lọ́mọ ti yín rí.
Ìbọn ọmọ yín ni.
Ọmọ mi kọ́, ọmọ ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi sì ti kú. Ẹ má tún sọ̀rọ̀ rẹ̀ fún mọ́. Sẹ́rí ọmọ tí gbogbo agboolé máa ń sọ pé àwọn bí, ọmọ tí gbogbo agboolé máa ń bá sọ pé àwọn bá tan, olóríire ọmọ ní.
Olóríire ní Yínká, olóríire ni.
Kò yé pé olórí burúkú ọmọ ni tòbí, ọmọ tó bá soríire làjọ ní gbogbo wa, olórí burúkú lélẹ́yìn o.
Ọmọ mi ò ń ṣe olórí burúkú.
Ó dìgbò bá lówó kórìíre ó tó dáa lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́gbọ̀ọ́ lé kò sọ lórí burúkú tó tó.
Yóò lówó.
Ẹgbọ́n kọ mi ní aláwo tí ẹni mọ́ lówó ẹtì lọ́dọ̀ àfa kẹtẹ ni mo dákọ rẹ̀, èyí ọmọ ní ẹ má tí ì fọkọ rẹ̀ pé mi, ẹ̀yin lẹ bímọ yín, ẹ̀yin sì bímọ rẹ̀ nípa ẹ̀hún ní àtàwọn lára tẹ̀ sí káàkiri kí lẹ gbélé náà.
Nígbà tí mo ṣubú lẹ́ẹ̀kan, òyì gbé mi láti inú ni omi yẹn ṣe dànù lórí mi. Nígbà mo wá délé, mo wá wò ó pé ìwọ̀nba gàrí tó kù kí n tẹ ẹ̀bà ọbẹ̀ tí ọmọ yín gbé wá.
Ó ti tó tó ti àlù ti tó ọbẹ̀ ìwúlọ́ ọmọ yín gbé wá ti sọ yín lẹ̀ wọ́n yẹ má pè lọ́mọ mi mọ́. Iná ọlọ́wọ́ jẹ́ para yín dànù. Ọbẹ̀ ẹjọ́ kẹta ẹjọ́ kẹrin lẹ́yìn jẹ́ lẹ́yìn ṣe mùsù. Bó lè igá ti yẹn gan. Ẹ wá ń sọ̀rọ̀ nǹkan kan bí ìgbà ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bá ń ka ajá mi bàtà ní ìdòjé lẹ́sọ̀wọ́ yín lẹ́sọ̀ di fúláàgì lẹ́yìn jù kí báyìí. Èmi kí wọ́n kó báyìí o, bẹ́ẹ̀ bá dáná ẹ̀bẹ̀ Ọlọ́run o. Wàhálà yìí ti fẹ́ pọ̀ jù lórí tí mo ṣe lórí ọmọ tó ṣe pé àkọsẹ̀jáyé rẹ̀ gan ò dáa, ikú ẹ̀gbọ́n mi ni. Àbá lọ sí DNA test àbámọ̀ bí ẹ ti gbọ́ ọmọ lórí burúkú ọmọ wèrè wá gbolé bá a bá fura dáadáa wàhálà yóò wà lára kú tó pẹ̀gbọ́n mi torí àròkà àròkà nífẹ̀ẹ́ tó àṣọ òdàbọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi jọmọ olórí burúkú. Olóríire ní Yínká, ó sì máa là, ó máa lu.
Ní wàhálà ẹ̀dá ọ̀làrò pé mi lẹ́ ń sọ yún fún mi lẹ́ ń sọ wàhálà ẹ̀dá ọ̀rọ̀ pé fún. Ewu ẹ̀rọ mọ́tò ni wọ́n máa kọ́ sí. Bàbá wa Ògúndé ló tún ṣe fíìmù tó pè ní ẹ̀dá ọ̀làrò pé kí ni èrò rẹ̀ pé fún? Kí ni bẹ́ẹ̀ nínú ayé rẹ̀ ẹni tó ṣe pé mọ́ bá dá látàárọ̀ rẹ̀ ti mọ̀ láti wà lóye láyé rẹ̀ ti bàjẹ́ tó ìdí ìsánsá jẹ kó wá kó wá dà kárọ̀ búkà wà máa ń ká ní kó lórí ara rẹ̀ bábí kan kó fọ́ gbolé ní sùúrù ìlà rẹ̀ tí.
Ẹ jọ̀ọ́, ẹ àdúrà ni kẹ́ ẹ máa bá mi ṣe fún Yínká, ẹ má tún ṣépè fún àgbàlagbà ní.
Ẹ̀gbọ́n mi náà tí ó wà àbí DNA ò tí ì sí láyé gba àwọn bíi nǹkan ni àbí bọ̀dá mi ò ronú débẹ̀ ni ó yẹ mú lọ wo ẹ̀jẹ̀ rẹ̀ tí ẹ bá wo ẹ̀jẹ̀ rẹ̀ ó ti kì í ṣẹ̀jẹ̀ nù lè wáyé. Ọlọ́run fún lálàáfíà o, ẹ má tún pè mí sí ọ̀rọ̀ rádaràda ẹ má o. Ẹ ń bá bímọ ní ayọ̀ fún o, ẹni tí ò bímọ wọn yíyọ̀ fún o. Ẹ bá tún wá gbọ́ pé pè mí tí mo bá gbé sépè àdó èkó ló bí mi. Ètò ìgbọ́ lẹ́nu mi ẹ̀ ní gbọ́ ilé ìjáde láyé.
Ọmọ mi ò ní ṣe lórí burúkú.
Ẹ̀yin rádaràda àti rádaràda eré ibú yìí.
Yínká, wàhálà, wàá lọ ìlú òyìnbó, wàá lọ,
Èyí wọ lọ́lọ́rù. Kí ló dé?